Brief History of Prophet Muhammad. Brief History of Prophet Muhammad. Brief History of Prophet Muhammad.
كشف الظلام وتركنا على مهجة بيضاء ليلها كنهارها. اللهم صل على محمد وآل محمد كما صليت على إبراهيم وآل إبراهيم إنك حميد مجيد. وبارك على محمد وآل محمد كما باركت على وآل إبراهيم إنك حميد مجيد. فيا عباد الله, أوصيكم ونفسي بتقوى الله, حيث قال الله تعالى في محكم تنزيله: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله, ما زلنا في سيرة خير الأنام أفضل الخلق في العالم, هي سورة النبي محمد صلى الله عليه وسلم. وقد قال الشعراء: ولد الهدى فالكائنات ضياء, وفم الزمان تبسم وسناء, الملك والملائكة حوله, للدين والدنيا به بشراء, الله فوق الخلق فيها وحده, والناس تحت لوائها أكفاء, الدين يسر والخلافة بيعة, والأمر شورى والحقوق قضاء. إن شاء الله في الخطبة الثانية سوف نستمر على سيرة خير خلق الله سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم, ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. استغفروا ربكم وتوبوا إليه وادعوا الله وأنتم موقنون بالإجابة, وصلوا على خير خلق الله. الحمد لله رب العالمين, والعاقبة للمتقين, ولا عدوان إلا على الظالمين, والصلاة والسلام على أشرف المرسلين إمام المتقين سيد الأولين والآخرين وعلى آله وصحابته أجمعين. ثم أما بعد, فيا عباد الله, أوصيكم ونفسي بتقوى الله. في هذه السورة نود من أجل أن نستثبت تقوى الله من هذه السورة الكريمة لسيد الكرماء محمد رسول الله صلى الله عليه وسلم. أقول الله أتوب الله. Alhamdulillahi rabbil alamin. Gẹ́gẹ́ bá ti sọ fún wa níjọ tó lọ tó lọ, ìgbọ́ ọ̀yẹ̀ ká mọ̀ nípa àdó Muhammad. Àtúbọ̀ sínú rọ̀bùn sáárì báyìí. Àwọn Ramadan kù oṣù 5. Àwọn Ramadan kù oṣù 5. Rọ̀bùn sáárì, Jìmádà Ula, Jìmádà Sáárì, Rajab, Ṣàbán. Wa ma ba'da Ṣàbán illa Ramadan. Lẹ́yìn Ṣàbán, Ramadan ló kù. Allahumma ballighna Ramadan. Ọ̀dà pẹ̀sẹ̀ àmín.
Ramadan ló kù oṣù márùn-ún yìí, Ọlọ́run ọmọ yìí ẹ̀dá tó ti wọlé ẹ̀ lọ láàárọ̀ yìí, ẹnu àárọ̀ yìí. Ọlọ́run ó jìnnà lójú wa, ó súnmọ́ dáàbò ọlọ́jọ́ sojú èmi wa. Báwa ajé sí pé ọ̀kan tó kù dágbà mọ́ náà nù. Ẹ̀kọ́ ọ̀rẹ́ mi kan wọ́n pè ní àṣẹ Ọlọ́run, Alhaji Suleiman Isaac Amúra, ó ti ṣe é HOD ní Teaching Hospital. Ẹ̀ka kò ṣe níjẹta, kọ́dà ó ní sẹ̀yàsí kan tí máa ń ṣe lọ́dọọdún. Wọ́n ṣàyàsí tó pọ̀, ó ló ti rá màálù sọ́dọ̀ àbúrò rẹ̀. Ẹnìkan bá tún wá wá láti Èkó tó fẹ́ ṣàdúrà fún. Ọba lè pé àwọn èèyàn, àwọn tájọ́ máa ń bẹ náà fún èèyàn. Lẹ́tà fẹ́ ṣàdúrà fún ti dé ọ̀yá. Ọba dàkú mẹ́wàá bẹ̀rẹ̀. Allahu Akbar. Ó ní ẹ̀tún ṣe pẹpẹ sùn fáwọn èèyàn. Ìyàwó rẹ̀ bá gbé pẹpẹ sùn wá, wọ́n jẹ tán. Ọ̀kan náà tó fẹ́ ṣàdúrà fẹ́ rán ìyàwó rẹ̀. Ìyàwó ni ẹ má ràn mí bí gbogbo yín náà lọ́kọ mi. Ó ní wọ́n fẹ́ ràn ọ́ lórí kẹ́ má ràn mí. Bàbá sáwàdà, ìyàwó sì ń bẹ lókè, òun bẹ sálẹ̀ ní family house. Ọba lálejò obìnrin kan. Lọ́ba ní kọ́ máa bọ̀ wá nínú yàrá títí dálejò lóhùn. Lọ́ba ti di kan fẹ́ dóbìnrin lóhùn. Ó sì fi ní yóò sí àná, wọ́n lọ sí lọ́nà bọ̀ wá. Kàkó sí ní níjẹta, níjẹta kálábà ní jẹta náà ni. Wọ́n wá ní náà pè mí bí aago 12:30. Àṣẹ Ọlọ́run kú, mo ní okú bá wà bọ́ ọmọ yìí ọmọ tí yóò sọ. Káwá ní oṣù márùn-ún tó Ramadan kù lónìí. Bóyá ọdún sáà níbi méjì báyìí. Kẹ́kọ̀ọ́ sí káwọ́sárọ̀ kanú ọmọ rẹ̀ ń bẹ́ bàdàn. Wọ́n gbé ní lánàá dákú ni. Mí náà bú ẹkú ní ká ọmọ tó ń pẹ̀lú bàbá rẹ̀ jọ sọ̀rọ̀. Àná òun jáde nígbà tó kú, àwọn jọ sọ̀rọ̀ láàárọ̀ àná ni. Ọ̀rọ̀ rẹ̀ bá wù. Nígbà tó rí rò pé yóò tó wákàtí kan kó tó yájú. Ẹnìkan ní wá kékeré kan sí lérí, ó ní dákun fi mí lẹ̀. Àwọn ìyá ní aláàjì lákòó mọ́ sùnkún tó wọ́n ti rí tó ní jáde lójú mi pé àá ọkọ̀ òjì dára lọ́dà kò jẹ́ mi wọ́n kú o. Bàbá dára lọ́kọ̀ oṣù márùn-ún yìí, mẹ́sẹ̀ pé yọ bá wa sáré Ọlọ́run. Mọ́jọ bá wa lọ́wọ́ lọ́wọ́, mọ́jọ bá wa lébi ààrẹ. Wọ́n ti bí àná Muhammad sallallahu alaihi wasallam min àdáti àlè Quraish. Nínú òṣèṣì tí Quraish ní àwọn ará Ànábì ni wọ́n ń pè ní Quraish. Gẹ́gẹ́ bá àwọn àṣẹ ní ìran ilẹ̀ ìta ní àwọn ará Tápà, àwọn ará Fílàní, àwọn ará Ànábì ni wọ́n ń pè ní Quraish. Àwọn ń pè ní Bani Adnan, ìlànà Muhammad. Ní kọ́tọ̀ tí wọ́n àdámọ̀ wọn ni pé ìyàwó ìfọ́mọ lọ́yàn, wọ́n gbé ọmọ fún ẹnìkan tí wọ́n fọkàn balẹ̀ sí, yóò wá gbé lóko. Oko làwọn ọmọ àwọn alìbáàdìyà, kẹlẹ́mọ́tò bàdíyà, ìsòlùbálàdì ìsòlùlẹ̀ fi alìbálàdì. Ìlú táwọn oko, ará oko máa ń gbé ni wọ́n ń pè ní bàdíyà. Oko táwọn èèyàn máa ń gbé bẹ́ẹ̀, ọ̀tọ̀ lóko tẹ́yìn gbé bẹ́ẹ̀ tó fi dáko lè pè é ní bàdíyà. Ẹ́ jámù rẹ̀ ní bàwádìí, jámù tẹ̀síìr tẹ̀kír bí é tẹ̀kír bí ṣákì wọ ziyada. Ẹ má bínú lọ́nà àwọn oníkéwú ni. Wọ́n máa ń gbé ọmọ lóko lè fún lọ́yẹ̀. Fún ìdí méjì, àkọ́kọ́ kó lè lágbá. Ọmọ tó bá gbé ko yóò ní erigbó àgbà. Gẹ́gẹ́ báwa náà ti mọ̀ nílẹ̀. Ẹ lè fi ọmọ pọtí, àwọn GRA, kọ́lẹ̀ lè fi wí ọmọ Sango lọ́dọ̀ wáyà. Àwọn ọmọ Sango ó lu ọmọ GRA nínú kùlù ní wàdà, ó ń ṣe bẹ́ẹ̀ rẹ̀ à. Bẹ́ẹ̀ náà ni gbogbo yẹn bá ti ń jìnnà sí, bẹ́ẹ̀ ni wọ́n máa lágbá sí. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n sì ní èdè, yóò gbọ́ èdè. Ṣàkí Yorùbá ọmọ Ìlọrin nísìnyí láti sọ Yorùbá ọmọ Èkó. Ẹ́ gẹ́gẹ́ bí kí ló bí ọmọ ìgbélẹ̀ yìí nísìnyí. Ó yàtọ̀ sẹ́ni tí ń gbèlú wọn. Táwa nínú pé ní sọ wọ́n ní òtún gbélé. Ìdí méjì yẹn ni lápá Kùrẹ́ṣì fi máa gbé ọmọ lọ lè fún lọ́yà. Ìyá tó bí àná Muhammad, Halimatu Aminatu bintu Wahab.
Ó fẹ́ fún ànábì lọ́yàn, kò sómi lọ́yàn rẹ̀. Ó wá kó obìnrin kan ní Thuwaiba. Thuwaiba òṣìṣẹ́ dàbẹ́ ìsìnkú tẹ̀síìrì thawaba, ẹ̀sẹ̀ kéke òun ní jẹ́ Thuwaiba, because lábá fẹ́ràn kékeré bí Nupe náà ti fẹ́ràn kékeré, wọ́n ní challenge. Ẹ̀rí pé jí ibẹ̀ nǹkan kékeré, ìdájì bàbá kékeré, ìnájì ìyá kékeré, jùmọ̀jì, láfíàjì, pátìjì, because torí pé Nupe yìí wọ́n tira wọn pẹ̀lú Lárúbáwá níbi tí wọ́n ti ń bọ̀ láti Tìbúyàtì ni wọ́n ti ń bọ̀ ní Egypt, wọ́n jọ tira wọn ni wọ́n bẹ́ẹ̀ sí tí wọ́n lè dè wọn. Nupe náà wọ́n sì jẹ́ lówó bí bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lábẹ́ ò lè gbé bí yẹn wà fi gbé bá ọwọ́ àdè lówó bí ọwọ́ adọ́dọ̀ tí wà ló di Nupe. Wọ́n bẹ́ẹ̀ dúdú náà làwọn náà, wọ́n sì ga, wọ́n sì wọ mẹ́ta mẹ́ta, wọ́n sì wà létí odò náà ní ìlú wọn ní Aswan Tèmíàtì. Ṣe rí bí àwọn ìyá pápátá bá wá láti láfíà àti tí wọ́n skẹ́ẹ̀tì up till now, bẹ́ẹ̀ náà làwọn náà gbọ́dọ̀ skẹ́ẹ̀tì wọn títí di sí lọ́ fi jọra wọn lébi. Fùwẹ́yìnbà yìí, òun náà ṣẹ̀ṣẹ̀ bí máa ń gbà, òun ni wọ́n á fún àná Muhammad ọ̀yà. Ọ̀rọ̀ ànábì tayọ pé ìyá rẹ̀ wọlé, bàbá rẹ̀ wọlé. Kọ́dà olùsìwẹ́yìnbà tó fún ànábì lọ́yìn òní wọlé. Àwọn èèyàn tó gbà ànábì, wọ́n pọ̀ obìnrin kan ní Ummu Ayman, ìtọ́ padà débẹ̀. Irú àwọn èèyàn náà ní wọlé. La ilaha illallah. Ẹ wà ní Muhammad. Àlẹ́ yẹn tí ó sì bẹ̀ yọ wà ní ìyá tó fún lọ́yẹ̀ lẹ̀, yọ wà lè kú ìyá tiẹ̀ tí ò tiẹ̀ mọ́. Sọ́pọ̀sí kí mo dàgbà nísì, kí mo lè ra mọ́tò bùyẹ̀ tí ó dàbí èpè mọ́ra búrẹ́dì bùyẹ̀ kán wá ní ìyá tó pọ̀ ní dàgbà ní sẹ́yìn ní ra mọ́tò fún. Mo sọ mo lùdí níjó ní lọ́dún tó lọ, wọn á fáwọn àyàwó kan, mo fún wọn láwọ̀ ọdún. Màmá tó pọ̀ ní dàgbà, mo ní gbọ́dọ̀ orúkọ rẹ̀ mo fi kéde, wọn á fún láwọ̀ ọdún. Owó tí mo dá lé ní 1 million. Àwọn ọmọ rẹ̀ wá ní pákéjì yìí ti pọ̀ jù, mo làwọn ti fẹ́ rówó. Omi ìsá, omi ló wọ́n lọ, ọ wà lẹ́yìn aago. Wọn á pè ìyá wọn. Wọ́n fẹ́ gbowó ní mọ̀ owó yìí, owó lọ́wọ́ owó olówó ni. Àní bàbá mi ní wọ̀rọ̀ pẹ̀lú dàgbà, wọ́n ní gbọ́dọ̀ owó rẹ̀ ló fi kéde ìgbowó lọ́wọ́ rẹ̀. Ọ̀sán wa mú 5,000 lápò, wọn á kó fún olókùn sínú báàgì rẹ̀. Bọ́lọ́dà mi tó wá sí wá sí àsìkò náà, ó náà wá yọ 5,000, ó náà gbogbo ẹ̀ tẹ̀tẹ̀lé ìlú ẹ̀ máa dẹ́. Ìwà gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n wá fún un ní àwọn olùkó lọ́pọ̀ ní dàgbà. Yá àwọn kan bí eku. Àwọn ọ̀rẹ́sẹ̀ wá jáde wá pé alájà àbọ̀ wọ́n ní pé bí ọba bíi márùn-ún lọ́wọ́ á ní òkú wọn ní àwọn ìjòkó lọ lẹ́rú bá wọn ẹ lówó tẹ̀ fún mi. Àwọn àgbẹ̀ ṣe pé yẹn fún yẹn lówó, ìdí yẹn ṣe nìyẹn àwọn ọdún ẹ̀ ìyẹn appreciate yẹn ni. Tọ́ba ló jáde kí á mọ̀, tọ́ba ní ká lẹ́bi ọmọ fún yẹn láwọn ọdún, yọ̀wọ̀ ara ẹni tó fún lọ́yẹ̀ nígbà tó yẹ ya rẹ̀ òṣòro bẹ́ẹ̀. Ṣé ọ̀wá ní sí bẹ̀rẹ̀? Sallallahu alaihi wasallam. Ànábì wà lọ́wọ́ ògbóòlù, wọ́n ti sọ ọ́ lórúkọ. Bàbá bàbá rẹ̀ ti sọ ọ́ ní Muhammad. Ó ní kí àwọn èèyàn lè máa bá yìí kó sì pẹ́ tí wọ́n máa yí gbogbo ayé ni. Ó kù bó ti fún lọ́yẹ̀. Ọyàn ni ò sí nígbà ya ìyá rẹ̀ rí. Fàjá àti Halimatu Sàdíyà Mákà wọ́n sọ ojú ha. Halimatu Sàdíyà bá dé Mákà, ó ti dà ọ́ méjì tó fà lẹ́bi lọ́yẹ̀ o. Màmá rẹ̀ fún lọ́yẹ̀, àmọ́ mi wò sí bẹ́ẹ̀. Sùwẹ́yìnbà yìí ni ọmọ ọ̀dọ́ Abu Láhábì. Tàbátì àdá Àbí Làhábì tá a máa jẹ́ ọmọ ọ̀dọ́ rẹ̀ ní Sùwẹ́yìnbà. Òun ló lè sọ fún Àbí Làhábì sẹ́sì pé ó ti ṣàlàyé fún yín pé Àbí Làhábì yìí orúkọ rẹ̀ ní Abdul Uzza. Bàbá tó bí Ànábì, tó bí bàbá Ànábì, òun náà ló bí òun náà.
Ẹ̀gbọ́n bàbá ànábì ni ọmọ ọba kan níwà ọmọ èso ọmọ ẹ̀yà. Níjọ́ títù rẹ̀ ibà wá sọ fún ẹrú mi, ó ní wọ́n wá sọ fún mi pé àbúrò mi tó kú lásìkò wa tó kú tó foyún kalẹ̀ sínú ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ bí ọkùnrin ọ̀dà kò sọ ọdún mọ́. Ló fi di pé jọ Monday tó dúró sí bíbí ànábì. Àwọn tó kọ́ sẹ̀wọ̀n bíbí ànábì nù. Àwọn odidi ẹrú tọ́ra ó sì sọ ọdọ̀ ọmọ kò gbà kẹ́kẹ́ tó rà ní Muhammad. Ọlọ́ọ̀ni ẹ̀ máa dá àbò fún èmi ẹ̀ sí ọmọ ara amúrede. Bẹ́ẹ̀ bá tiẹ̀ máa jẹ́ ìyàjọ́ yòókù ṣé ní gbogbo ọjọ́ Monday wò náà máa gbà kẹ́kọ̀ọ́ dúró sí bíbí ànábì Muhammad. Bọ́ọ̀lù àwọn ti wá ní kẹtù. Àwọn tá a fi gbà kẹsí pèlè ànábì bá sàlátù láti fún ànábì tá a sì wòlíì ànábì Muhammad. Ìbádàlà sọ̀rọ̀ yìí bàbá fún ànábì lọ́yà. Ìgbà tó yá ni àlímọ̀tì sàdíyà dé, òun náà sì bímọ sí àgbẹ̀bẹ̀yọ̀ ọba bímọ kò lè sí ọyẹ̀ ní kò lè sómi nígbà ya rẹ̀. Àmọ́ wọ́n ti rójò lóko wọn, oko wọn náà pè ní bádíyà. Ìran wọn lóko ní jẹ́bà ní Sáàdì, lẹ́fí pè ní àlímọ̀tì sàdíyà. Tẹ́ ẹ̀ bá ń lọ Mẹ́kà, ẹ̀ kẹ́ ìlú yẹn. Tẹ́ bá kó Mẹdínà tẹ́ lọ Mẹ́kà, ẹ̀ kẹ́ ìlú yẹn. Ẹ̀ kẹ́ Abúwá, ibi tí bàbá ànẹ́bí àti ìyá ànẹ́bí kú sí. Ọlọ́run ní sí ilé wọ̀ wá. Máwo máwo kó wọn àwọn ọmọ fi sínú ìbẹ́ lọ́wọ́. Aláàbúrò mi lọ́dún yìí tó mú àwọn èèyàn márùn-ún lọ́rọ́ lọ Mẹ́kà. Obìnrin bá ti ń ta kí lọ́jà. Nítorí mo sọ́ọ̀bù rẹ̀ sùn báyìí èèyàn márùn-ún. Wọ́n náà fi sọ ṣiṣẹ́ mi márùn-ún rẹ̀ pin. Bọ́lá bá fi ta ọlọ́rẹ́ ńkọ́. Olùdá ní Mẹ́kà lọ́kàn ẹ̀ bá kó fi kọ́ lé kó ní gbé okú ònúlé ọ̀run jọ kan. Ṣé wọ́n lè gbé Mẹ́kà kú lára rẹ̀? Ànábì ní man hajja walam yarfus walam yafsuqu raja'a ka yawmi waladatu ummuhu. Ẹni ọba lọ Mẹ́kà, ó ṣe sì ní lọ́wọ́, ó wù àgbèrè lọ́wọ́, ó sì bàjẹ́ lọ́wọ́, ó di bọ́ọ̀lù èké ni. Ọ̀dà nílé ọ̀dà gẹ́bíjọ́ tí ìyá rẹ̀ bí wọn ni. Ànábì ní kí ètò síbẹ̀ sallallahu alaihi wasallam. Man hajja, Ànábì ní hajjul mabrur laysa lahu jazaa illa al-janna. Ànábì ní hajj tẹ́ yẹn ṣe tó dáa, ẹ̀san kẹ́kọ̀ọ́ lẹ́sàn kẹ́kẹ́ ju káfọ́ láti jẹ́ lọ. Iṣẹ́ mélòó wá ní iṣẹ́ hajj? Iṣẹ́ ọjọ́ márùn-ún. Ìbádàlá ẹ̀yẹ ló ṣe Ọlọ́run. Alimati Sàdíyà òun wá dé láti Maka, láti sà bá díyà oko wọn ọwọ́ Maka. Ìwà ọmọ olówó tó bímọ tó wọ́n fún lọ́yẹ̀ tó wọ́n gbé wá lọ àwọn tí bàbá rẹ̀ wọ́n máa sanwó fún ní tí wọ́n wá nù. Wọ́n bá ní wọ́n bímọ yà yìí, wọ́n tọ́ka alẹ́ àná Muhammad sí. Èyí tó wo bẹ̀sùn báyìí tó ilé tí wọ́n bí ànábì sí, wọ́n ti sọ ọ́ di mọ́tábà. Ìwú ilé Abdul Muttalib tún wù lọ́nà mọ́sífàlà yìí. Ó kù kẹ́ni mọ́sífàlà tẹ̀ bá lọ́nà mọ́sífàlà ìbẹ̀rẹ̀ olókè àwọn wọ́n ti kọ́lé di nísìn. Ìbẹ̀rẹ̀ kó wọlé yẹ ó ṣe olùfẹ́ ṣẹlẹ̀ ní. Àmọ́ ibi tó bí ànábì sí sallallahu alaihi wasallam. Àwọn ọkọ̀ wọn kan wọ́n pè wọ́n ní sàbítìkò, wọ́n máa páàkì síbẹ̀ gbà kan, àmọ́ wọ́n ti sọ bẹ̀ ní mọ́tàbù. Wọ́n ti wọ́n kàn gbé láìpẹ́ síbẹ̀ kí wọ́n fi sàmì ibẹ̀. Ìbádàlá. Alimati Sàdí àbá wọn akọ̀rọ̀ olówó. Ó ní ẹ̀já lọ yìí náà, wọ́n ní òtí ẹ̀ ní bàbá ọmọ òrukàn mú láti wá rówó. Sáàmà wá lọ oko àwọn lọ́wọ́ lásán ni ọ̀já lè gbé o. Onígbà tó ń kọ́kọ́ débẹ̀, Alimati Sàdíyà ó ní òun rí ànábì lọ́mọ ọwọ́ ọmọ ògbọ́n lónìí kejì ọ̀sẹ̀ kan lọ, òun rí tí yàtàlẹ́ àlànà fi wájú ìmọ̀lẹ̀ ṣe tán. Sẹ̀kúlẹ̀ bá gbé àṣẹ tí bí kalẹ̀ iná ọmọ ó ní bẹ́ẹ̀ ni ìmọ̀lẹ̀ ṣe wájú àná Muhammad. Òun ní irú ọmọ òun ni. Ó dẹ̀ gbé abo ràkúnmí wá, wọ́n ń pè ní àjàlá iná, wọ́n ń pè abo ràkúnmí alhazila, ó ti rù ẹ́ kò lágbára. Iná ló kù wá látòkò wọn, ló kù wá Mákà. Ìlú yẹn lẹ́kẹ̀kẹ́ tó kan Màdínà. Ẹ wo ìlú yẹn ní ṣe kéré mi.
Gẹ́ ọyàn sí lára rẹ̀ tó bẹ̀ torí ọ̀gá àsìkò ọ̀gbẹ́lẹ̀ ni wọ́n wá. Òun àdìmọ̀tì sàríà tó fún yẹn lọ́yàn kò rí gẹ́gẹ́. Lọ́nà fi sọ́dà Kùránì pé wọ̀lúwádìí dáàtú yóò tí àwòlàdà ó ná àwòlẹ́yìn kàmílẹ́yìn. Èyí ìyá bímọ bímọ tí ẹ bá fẹ́ fọ́mọ lọ́yẹ̀ ẹ̀ fún lọ́yẹ̀ lọ́dún 2. Ọlọ́wà nínú ìmọ̀lẹ́ àrọ́dà ayò tí màrọ̀ náà. Ẹni wọ́n bá fẹ́ pé bá àti fún ọmọ lọ́yẹ̀ gbogbo kẹ́ni ṣẹ̀rí àdá sí. Ọwá ní wàhálà mòlúdì làwúrí sí kúnnẹ̀. Ìwọ bàbá tí wọ́n bí ọmọ fún ọmọ fún ìyá àwọn olóúnjẹ, torí pé tí ọba lóúnjẹ jẹ dáadáa ọrùn ọyẹ ò ní lómi. Tó bá jẹun nísìnyí ẹbí àwọn obìnrin tó bá fọmọ lọ́yẹ̀ nísìnyí yóò tún máa pa. Ọlọ́tún wa ni wọ́n kì sí wá tó ó ná bí màrúfù aṣọ tí ó fi tọ́ ọmọ ọ̀rà fún. Ọlọ́tún obìnrin lé abala yẹn ní obìnrin. Obìnrin ní ìní ọ̀dà mọ́ oyún. Ọmọ àlè tó kì í mọ́lẹ̀ yóò rò kó òfin lóyún. Wọ́n tún máa bẹ̀ lọ́tọ̀. Yóò ní ó di ìgbà tó bá bímọ. Ẹlòmíì ò ṣe kéèsì kọ̀mọ́ pé gbogbo òun fùrùfúrù ni. Ṣé ẹ máa ti jẹ́ fùrùfúrù? Ilé wa wọ́n pè kiri kan ní fùrùfúrù. Táwọn ìyá wa bá yẹ ẹ̀pà tán tàbí tápà ní wa àkàngbọ́mọ́ ni. Tàbá wá yẹ ẹ̀pà tán, tàbá bo kíní èpo ẹ̀yìn rẹ̀ ó ní fùrùfúrù. Òun ọ̀pọ̀ lẹ́ẹ̀lẹ́ àwọn yóò fúyẹ́. Ṣé ẹ̀gbẹ́ wọ́n ta wọ́n dà lù ní? Bẹ́ẹ̀ ni gbogbo orú rẹ̀ fùrùfúrù ní lọ́dọ̀ ọ̀rọ̀. Ó sì kí ọmọ mọ́lẹ̀ òfin lóyún. Wọ́n náà mọ̀ bí tí ń wù wá lọ́sọ̀ọ́ tàbí ọmọ náà yẹ lérí ibú. Ní wù wá lálẹ́, ọ̀n pa ìṣeré ni. Ó tún wá yarí. Ẹsẹ̀ rẹ̀ wá di púpọ̀. Ọlọ́gbọ́n sòsì lẹ́lẹ́. Ẹ̀yẹ̀ kan lọ ọlọ́gọ́rùn-ún bí lára ni. Tọ́ba ti níyàwó ilé ọ̀yẹ̀ kan lé olóko pa ni. Wọn ò ná ní bílára ẹ̀yọ̀ kan. Àmẹ́gbẹ̀rún bílára ń bẹ lọ́dọ̀ Ọlọ́run Nàìjíríà náà. Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni òtún wá yarí ọ̀parun. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún ọmọ tó kì mọ́lẹ̀ kò ṣe fún un. Ṣé wàá nínú ọmọ òní ọwà jẹ́ èèyàn? Gbogbo ọmọ àwọn yòókù tó ti jó ti lù ti fẹ́ tó lè fẹ́ yà wọn wọlé wò lè ní láàrin. Tọ́lọ́wọ́ ọlọ́wọ́ kì í fún ọmọ yóò tiẹ̀ wá jọ bàbá òbí ìmúmu ni. Òun lè náà wá ní láàrin jù. La ilaha illallah. Ó ṣẹlẹ̀ ládùúgbò wa. Ìtẹ̀kọ́ ládùúgbò wa ni. Ìyá òbí ọmọ fún ọfẹ́ ni. Àmọ́ bàbá àwọn yẹn júkújúkú ní. Ó ti kú ọlọ́mọ fún omi gbé dìde. Ìyàwó dára tẹ̀kẹ́ báyìí. Ìyàwó òun tó wá lóyún, ọba ló kó lóyún. Ìyá àwọn wa ní ọ̀gbádùn. Ṣé ibi tí mo dé lóyún máa ṣèṣì rẹ̀ káàkiri? Ọba sọ ìjẹ̀gbẹ́lẹ̀. Tẹ́ ẹ máa lọ́rẹ́ bá fẹ́ dàjọ́ rú. Wọ́n ò rójútu ọ̀rọ̀. Ìyá wa ní tọ̀pẹ́lẹ̀ kan yá ẹ̀jẹ̀ gbí ẹ̀mí mi sá. Bàbá kan bá rí i pé kí ló sọ ọ́ ní èmi ọ̀fì ọ̀ ìgbà mọ́lù ẹ̀ tèrò tèrò. Èrò ọgbọ́n Yorùbá tí wọ́n sọ. Ọgbà mọ́lù ẹ̀. Sẹ̀mí ò ní kó dérò lẹ̀, kò ní ó dérò lẹ̀ tèrò tèrò lọ́gbà mọ́lù ẹ̀. Ọgbà ìyàwó torí torí nù la ilaha illallah. Yóò bí ọmọ àwọn ọmọ wa jọ, àmọ́ kò lè rí kílèmù mọ́. Torí gbogbo àwọn tó ní ó lè bẹ̀bẹ̀ ló ti sọ̀rọ̀ ajú sí. Lóònù orí tí ń sọ yìí, ọmọ òun kú yẹn láti sí kú yẹn mọ́tò. Ọlọ́wọ́ alára sí bàbá wọn. Ó kú òsì mọ̀ tó kú láàrin ọjọ́ mẹ́ta. Ìkú tí wàá fẹ́ bàjẹ́ gbà tí sisi ńláńlá wá ń yọ. Ó lè yí tó bí tọ́já náà mọ́ òun. Ojú tí òun náà kò lè wálé. Aṣèṣàrà rẹ̀ lè gbé yẹn jáde ogun. Ìbádàlá ẹ̀yẹ ló sí Ọlọ́run. Alimatu Sàdíyà ọmọ dọ́dà ní Muhammad. Ó ní òun gbé ànábì sẹ́wọ̀n pé ọmọdé ní kinní kan ẹ̀yẹ bí àwọn obìnrin tó bá gbé ọmọ tó fẹ́ fún lọ́yàn ọmọ wọn fọwọ́ kan ọyàn. Ó ní ànábì fọwọ́ kan ọyàn òun, ọyàn òun sì change lẹ́sẹ̀kẹsẹ̀. Ara òun sì change. Ó ní Allahu Akbar. Omi sì jáde bẹ́ẹ̀ sì sẹ́ sẹ́ sẹ́. Òun wá wojú ọmọ tó ń gbé lọ́wọ́ tẹ́lẹ̀ bí i sí ọyàn yìí kọ́ ọmọ yóò rí nǹkan mú bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀lẹ́ka torí ẹlòmíràn ní à ẹnu sàlá ti dùn tẹ́lá tí wọ́n pa fún lé mẹ́rin. Ẹ̀lẹ́ka Ibn Hisham, tàríkù Islam ní Ibn Hisham, Ẹ̀lẹ́ka Ayatu Muhammad, Professor Subi kí ló ṣe ọkọ mi láti àrí bóyá tẹ̀lú làwọn yóò. Professor Subi tóbi méjì rẹ̀gẹ́dẹ́ ní àmọ́ mẹ́rí ikú kéwù láìlá ìgbèrè nídìí kéwù. Professor Subi àtún ọkùnrin yìí dé tó bá tó wá kọ yín tẹ́bi wákàtí 3 yóò wá dà ṣùgbọ́n ẹ̀mú gbogbo tó kọ yóò tó máa fi kọrin lérí yóò wá dálẹ̀. Olùsètìlá ti wí Hayatu Muhammad bin Atfal Ibadallah. Ànábì ọwọ́ rẹ̀ kan ọ̀yà Alimatu Sàdíyà omi sẹ́bẹ̀ ni. Alimatu Sàdíyà bá ní àlọ́lé. Sẹ́kọ́ ti rí mẹ́rẹ́kù méjì. Mẹ́rẹ́kù àkọ́kọ́ ni pé ó wọ wá sẹ́kọ́ wọn tó fẹ́ gbé lọ ọ́sà àwọn ojú rẹ̀. Ó wọ wájú ànábì orí tí ìmọ́lẹ̀ ti ṣe ṣẹ̀ ṣẹ̀. Bí kéèyàn gbé sẹ́ẹ̀tì kalẹ̀ tí iná máa ń tàn bẹ́ẹ̀ tí wọ́n máa ń tàn. Ó ní bẹ́ẹ̀ ni mẹ́lẹ̀ ṣe lójú àdé Muhammad. Ó lẹ́yìn kejì ànábì fọwọ́ kan ọ̀yẹ̀wò báyìí ọmọ kínkín ní ọmọ ògbóòló omi sì ń sẹ́bẹ̀. Ọ̀yẹ̀ tó ń ṣe halahala tẹ́lẹ̀ tí ò sí nǹkan kan òun bá gbé. Ọlọ́rẹ̀ kẹta ni pé àtànáwù ẹ̀sìn obìnrin, ẹ̀sìn ẹ̀ràkúnmí obìnrin tó kù wá ó ti rù hẹ́hẹ́hẹ́. Òun kù kan àtọmọ rẹ̀, ọmọ tí ń tẹ̀lé yìí, ọkọ rẹ̀ kù kan. Tọkọ bá lọ wájú ó dúró dè wọ́n torí ràkúnmí wọn ò lè rìn. Ó nígbà tó ń gbé ànẹ́bí tó ń gbé sí ràkúnmí, ràkúnmí olórí fẹ́ fẹ́ fẹ́. Orúkọ wa ní sẹ́ ràkúnmí tó sì kú wá náà ní àbọ̀ ti sí ràkúnmí ó ràkúnmí mú. Sallallahu alaihi wasallam. Ní ẹ lè ẹ lọ gbọ́dọ̀ àná Muhammad. Ẹlòmíì rò bá nẹ́bí bí èmi pẹ̀lú rẹ ni special mate. Akọrin kan ló wọnú àwọn akọrin rẹ̀ táwọn ànábì náà lákọrin tí wọ́n bá bu ọlákọrin tí ó fèsì padà. Tí wọ́n bá yìn ọlákọrin tí ó fèsì padà. Tí wọ́n bá dójú ogun ọláwọ̀ akọrin tí wọ́n máa kọrin. Tẹ́rìgì wọn máa tú tí wọ́n máa kì ọ́. Wọ́n máa sojú. Àwọn bàbá rẹ̀ kú sókun ní ìgbà bá sì gbẹ́sì funfun lọ yìí máa ń di pupa délé ni. Wọ́n ní ojú ogun lọ. Wọ́n láwọn akọrin tí wọ́n máa kì wọ́n bẹ́ẹ̀. Hasan bin Sabit nínú àwọn akọrin àná Muhammad. Ó wu ànábì sùsù, ó ní wà ahsanu minka lam tara qattu ayni. Ó ní jọ́ tóun ti dáyé ẹni tó da bí ànábì ojú mi yé ìlú àpàdé. Ó ní wà ajmalu minka lam talid nisa'u. Ẹni tó fáyìn bí ànábì bímọ bímọ kẹ́ bí rí. Ó ní khuliqta mubarra'a min kulli aibin. Ìrẹ́ ànábì la bí lọ́lọ́run dá mubarra'a min kulli aibin. Ó ní láì fi kan la. Káànẹ́ka kọ́ni khuliqta kama tasha. Ó dàbí ìwé wọn ló di Ọlọ́run kalẹ̀ bí Ọlọ́run kò ti fẹ́ kọ́ dá mi. Ẹ lè rẹ́ nìkan kọ́ má ní láì fi la. Èmi ní tèmi bá mú ẹni tó bá wọ́ kẹ̀kẹ́ tó wá ní ẹni tó ń ba lé ìwú nìkan lọ́wọ́ ní láì fi la. Ẹ sọ fún pé tiẹ̀ kan lọ́pọ̀ jù. Kí ló bá wá ní kí ló dé ẹni wọ̀ láti sáko àǹfùsà. Ọlọ́run ni ẹ má fọra ayé mọ́. Kí ló fọra rẹ má pé wọ́n lọ dá sí. Ọ̀rọ̀ àga máa sọ ládùúgbò ọlọ́mì burú. Àwọn onílé ẹnìkan wò bóyá fún ọmọdé òun náà lọ́wọ́ mọ́lẹ̀. Àṣàkáṣà ìwọ burú. Tani òkúyò? Alimọ́tì sàdí àbá gbé ànábì lórí. Wọn ò rọ́jò láti bí oṣù 8. Ànábì délùú sàdí ndébádíyà òjò sì rọ̀ lálẹ́ ẹjọ́ náà. Wọ́n ní kí ló dé, wọ́n ní wọ́n gbọ́ wọn kan. Ó ló ti dẹ́ méjì wò fóun. Ó ló ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Wọ́n ti mọ̀ pé ànábì bẹ lọ́dọ̀ Alimọ́tì Sàdíyà. Alimọ́tì Sàdíyà wọ́n máa ń dára ẹni. Wọ́n sì ń dáko làbídùn. Òṣìṣẹ́ mi, òṣìṣẹ́ ìjọba, òṣìṣẹ́ ọwọ́ kan. Tó bá wá fún ànábì nígbà tí òun wọ̀ yìí, jẹ́bi náà da ẹran káàkiri. Tó bá fi pa ànábì báyìí, gbogbo ẹran rẹ̀ yóò yó wálé. Ọdún wọn sì ṣe dòdòdò, wọ́n rí wàrà fún, wọ́n rí wàrà fún bẹ́ẹ̀. Níjọ́ tí ọba pa ànábì lọ, àwọn ẹran wọn sì halahala wálé. Ó ti wá kíyèsí, ó ní ẹ̀ ìjọ àkọ́kọ́ bá kọ̀ọ̀kan ànábì lọ. Àwọn ẹran yìí jẹun jẹun ọ̀run òyò. Ìjọ kan pa ànábì lọ kò rí jìnnà. Ó ní tí gbogbo ńlá sẹ́yìn ni àjọ máa dẹrẹ látòní lórí. Sallallahu alaihi wasallam.
Ìgbà tó yá, àwọn èèyàn wá ń ké sí pé, "Ah, kí ló dé?" Sábà pé ẹni máa ń sin ẹran ẹran yìí pẹ́ pọ̀ tí bá bímọ. Ẹran àdìmọ́tì sàdíyà alaala báyìí. Nígbà bẹ́ẹ̀ yóò bí, ọ̀kan bá bí méjì. Èyí tó kù tẹ̀lé lẹ́yìn òun bá bí mẹ́ta. Nígbà yẹn ọ̀kan bá bí mẹ́rin. Àwọn ẹran yẹn wọ́n dàgbà ọ̀sẹ̀ kan, wọ́n sì ń dà lóṣù kan. Ọ̀sẹ̀ kan wọ́n dà níjọ́ kan. Ọwọ́ àdìgbé lẹ́nu ìgbà tá ànábì wà lọ́dọ̀ ẹran òun ti pọ̀. Òun ti fẹ́ dolówó. Àwọn èèyàn wá sọ ipe tó bá fẹ́ kẹ́rẹ̀ ló jẹun kó yó dá tẹ̀lé ra àlímọ́tì sàdíyà. Ànábì bá bẹ lọ́dọ̀ àlímọ́tì sàdíyà. Àdéhùn wọn sì ní ọdún 2. Àdéhùn wọn ọdún 2. Ọdún 2 pé àlímọ́tì sàdíyà bá ń sunkún. Gbogbo bàbá ní wọ́n sunkún ni. Àwọn bá díà nígbà tí sáàdì wọ́n sunkún ni pé ọdún ọmọ yìí padà. Ọba gbọ́dọ̀ ya ọdún 2 wà lẹ́yìn. Àmọ́ dákun kò sí òòrùn, dákun ọmọ yìí, dákun tó dákun. Ọba bu ẹkú. Àmìnà lọ́dọ̀ àwọn yọ̀ǹda fún ọmọ ẹgbẹ́ lọ. Òun náà sì lọ́mọ kankan, kò sí lọ́kọ. Ọlọ́run àwọn èèyàn lè mọ̀. Ẹni àtọ́lọ́run lè mọ̀ jù ìyá ànábì ni. Àbóyún ní àbóyún kọ́ ọkọ rẹ̀ kú. Kọ̀ wá tí sí ọkọ mi. Ọkùnrin ní ògùn tó fi lè bọ́ lọ. Bẹ́ẹ̀ ni ìyàwó ànẹ́bì ni mo sọ pé ànẹ́bì special lady ni. Sórí ìtí bàbá rẹ̀ kù tọkùnrin mi ò kú. Bẹ́ẹ̀ náà lòun náà tó kú ọlọ́ọ̀lẹ́ gbọ́dọ̀ kú. Mo lè súnmọ́ ìyàwó ànẹ́bì. Aisha wà lọ́mọ 20 years lànẹ́bì kú. Kò sì bímọ. Ọlọ́run sì ní kò gbọdọ̀ súnmọ́ torí pé ìyá ẹ̀yin mùmí níní. Ìyá máa súnmọ́ yẹn ni. Ẹ̀gbin ká nẹ́bí síwò wọn gbọdọ̀ síwò ojú yóò fọ́ abẹ́ yóò kú ọ̀kẹ́sẹ̀ rẹ̀. Ó tí ẹ̀ lè débẹ̀. Sallallahu alaihi ọmọ ẹni tó kù kalẹ̀ ni. Aisha wá wà kò lọ́mọ ọmọ 21 years. Lọ́kọ rẹ̀ kú, kò sì bímọ. Ọwọ́ àlò 42 years lẹ́yìn ànẹ́bí gbogbo. Ọlọ́run ẹnìkan lẹ́mọ̀ tó tó Aisha. Sáà nẹ́bí ò lè tọrọ ọmọ fún mi. Ọjọ́ tí ń lọ, mo sì fẹ́ sọ̀tà nẹ́bí dáadáa yìí yà ní ìbádàlá ẹ̀yẹ ló sí Ọlọ́run. Àlùmọ́ ti sàbí àbá dà nẹ́bí padà wọ́dọ̀ ọ̀yà rẹ̀, Àmìnà. Gbogbo ẹ̀kọ́ Àmìnà ni mo gbé lọ, ọba gbé padà. Ṣẹ̀mọ̀ bá àlùmọ́ ti sàbí alẹ́ bímọ nígbà wọn síra wọn, àwọn ọmọ òun àtàwọn tó mú wọn lọ́dọ̀ àlùmọ́ ti sàbí àpọ̀ àwọn ọmọ ìyá nẹ́bí. Níjọ́ tí Usmanu bin Maz'un, kìí ṣe Usmanu bin Affan, Usmanu bin Maz'un, níjọ́ tó kú ní Madina, Ànábì ní áyì nínú ìrìntọ́ ọmọ ìyá mi ní dájọ́ mú wọ́n sì tá Ànábì ní ẹ̀fì kan sàmì sàárè rẹ̀ kí lè dá mọ́. Bàbá rẹ̀ pé wá fi búlọ̀kù sàmì rẹ̀, wọ́n ní bíbí àkìí ṣe bíbí ẹni ó sọ fún ọmọ géwú ni. Ànábì ló kọ́kọ́ ṣe é. Ìbẹnu tíra ẹ́ ìbẹnu tíra àá ìrántí ọkọ̀ tíra wọn ìbẹ̀m̀bẹ̀. Ànábì ló kọ́kọ́ ṣe mọ́ dábẹ́kúta mo lè ṣe wá sí. Láti bàbá kan kú náà bá ń fà á. Wọn náà fà tó ní mọ̀ gbọ́dọ̀ fi búlọ́ọ̀kù sàmì kọ́. Olóhùn ni ó ní bíbí àná lànàbí òsè mo ní sẹ gbogbo tá ànábì sí lọ́mọ pátá. Ọba dákẹ́. Mo lò tí ilé ìgbì kan ní bíbí à. Mo ní tíra mẹ́nu mọ́tò mi ń sì síbẹ̀ fún ọ. Níjọ́ tí Usmanu Mas'ud kú, ànábì ní ẹ̀fọ́ kúta sàmì rẹ̀. Bí búlọ́ọ̀kù bá ń bẹ́jọ́ rẹ̀ ní búlọ́ọ̀kù lànàbí ó mọ̀. Torí kí la fi búlọ́ọ̀kù ṣe àmì? Kí la fi òkúta ṣe àmì? Ọwọ́ wù wọn á ní kọ́ ká kò rí ká, wọ́n ní má da sówó ẹ̀sìn mọ́. Ìwọ́n tó rí ìka lọ́wọ́ mọ̀ túmọ̀. Wọ́n á ní ìwé lòun fi kí ó ní kí lọ́kàn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Nígbà tó fi wé kéwú, o sì fagídí kéwú kú. Alimati Sàdíyà bá gbà nẹ́bí lọ́dọ̀ ya rẹ̀, ya rẹ̀ ni wọ́n gbé lọ. Alimati Sàdíyà dá nẹ́bí padà sílé, inú gbogbo aráàlú dùn. Wọ́n bá jòkó, òun àti ọmọ Alimati Sàdíyà pẹ̀lú ànẹ́bí. Wọ́n bá ṣeré, bá ṣeré lẹ́kùnlé, sallallahu alaihi wasallam.
Méjì kan dé, wọ́n sì di èèyàn. Tọ́lá àwọn màláìka máa ń ṣe ní síláàfù, wọ́n lè gbọ́ àwọ̀ màláìka lẹ̀. Torí jọ́tọ̀ ọba ti rí màláìka pẹ̀lú àwọ̀ rẹ̀ ò ní sùúrù ayé jọ́ náà. Àmọ́ wọ́n lè ṣe ní síláàfù, yóò bọ́ àwọ̀ màláìka wọ̀, yóò wá gbé àwọ̀ èèyàn wọ̀. Àlùjànnú náà máa ń ṣe, àlùjànnú máa ń gbé àwọ̀ ẹranko wọ̀, àlùjànnú máa ń dejò. Kìí ṣe irú àdúgbò wa yìí o. Irú àdúgbò wa ìjọba dejò, ejò ní òtètè lúpa o. Àmọ́ ìwọ́n tó wà nígboro wa lẹ́jọ́ kìí ṣe jù àlùjànnú lọ́wọ́, ó lè jáde rọrùn nítorí ọba pa yóò yíwọ́. Àlùjànnú máa ń ṣe ìsìláàfù. Ẹ́ àlùjànnú sì máa jẹ ìgbẹ́ gbígbẹ lérí àtàn àti egun gbígbẹ, oúnjẹ wọn ni. Lànàbí fi ní ká má fi egun gbígbẹ mú dí oúnjẹ àwọn àlùjànnú ni. Àlùjànnú sì máa gbénu ògì. Ọ̀fẹ́ tọ̀tọ̀ sílẹ̀ ẹlẹ́ ọwá yóò kó sínú ògì yọ̀pọ̀ lóko. Torí bẹ́ẹ̀ tó ń sùn, ó rí ní Yorùbá ló wí o, sàpẹ́mi ọ̀gbọ́ Yorùbá. Yorùbá lẹni bá wẹjú, òun lè rú bá yóò mọ rí nǹkan mi. Ànábì ṣeré pẹ̀lú ọmọ àlímọ́tì sàdíyà lẹ́yìn kùlé. Làwọn màláíkà méjì bá dé, wọ́n kàn gbé ànábì ní fàdíjẹ̀ dáàbò, wọ́n bá dà ànábì dùbúlẹ̀, wọ́n bá la igbá àyà rẹ̀. Ọmọ àlímọ́tì sàdíyà wọn àná ìbáyọ̀ ọ̀họ́ ni. Ó ní ha áyì Kùrẹ́ṣì, ọmọ ìyá mi tó jẹ́ Kùrẹ́ṣì, àwọn méjì ti gbé kí wọ́n ká bí mọ́tí wọ́n ń wọ̀ wá, wọ́n ti parí ọpẹ́rẹ́sàn. Hasu ṣèitọ́nù, ìpín ṣèitọ́nù ti bẹ́ bá ìyá wa. Wọ́n yọ ọkọ̀ lọ́dọ̀ ànẹ́bì ni. Wọ́n bá fọkàn rẹ̀ lọ́wọ́ sì jọ ọkàn rẹ̀ padà sí. Wọ́n kàn ní tànẹ́bì mi bá kan sẹ́fẹ́ tó sọ ọpẹ́rẹ́sàn fún mímí rẹ̀ yóò ó tó balance. Wọ́n sì rí tójú rẹ̀ pọ́n, wọ́n sì rí ẹ̀jẹ̀ kínkín níbi kéèyàn fi abẹ́rẹ́ kan ẹ̀jẹ̀ kéèyàn wá fi kanra wọ́n rí. Àmọ́ ọmọ tọ̀hún tó rí tí wọ́n play báyìí, òun sọ fún wọn, ah, alọ́sàdé àní ẹyọ kan tí bàbá rẹ̀ bí mi, ẹyọ kan òun ni ọya máa wá lọlé ọba gbẹ̀gán òdì mọ́ká èyí tó ṣe tó, ah, ọlọ́mọdé ń dára èé wọ́n lágbáyà rẹ̀. Wọ́n wá bí ànábì pé kí ló sọ fọlá àwọn ọkùnrin méjì kan náà dé. Irú tọ́mọ àlímọ́tì sàdíyà sọ fún àlímọ́tì sàdíyà, òun náà sọ ọlọ́dẹ̀rẹ̀ yìí lónìí. Mẹ́ta yá ọba gbé sọ́dọ̀ ya rẹ̀, ó wà lọ́mọ ọdún 2, wọn àti ìyá rẹ̀ bá ń gbé ọdún ọmọ ọdún 6. Ìyá rẹ̀ wá lóun lè fẹ́ fi kí wọn ní Yẹ́síríbà lẹ́gbẹ̀ẹ́ Mẹ̀dínà, ibẹ̀ ní fámìlì wà. Ìjọ tóun ti bí mo wọ̀ lè gbọ́mọ kí wọn, wọ́n kí wọn, wọ́n sùn. Òun àti Umu Ayman ni wọ́n jọ lọ. Ó sì gbàgbé lọ́dọ̀ bàbá bàbá rẹ̀. Wọ́n débẹ̀, wọ́n bọ̀ wálé, wọ́n súnmọ́ sàárè ibi tí bàbá ànẹ́bì kú sí tí wọ́n sin sí. Òtútù bá dàbò Àmìnà ìyá ní Muhammad ibi tó wọn náà kú sínú. Wọ́n bá sọ òun náà sẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀. Pẹ̀lú òkú Ọlọ́run lóòjọ́ Jímọ̀ tí ń bọ̀, á tún máa bá tà ní Muhammad lọ. Ọlọ́run láti Musa gbàdúrà wa. Ọlọ́run láti Musa gbàdúrà wa. Ẹlòmíì ní wọ́n fọlá ànẹ́bì tọrọ lọ́dọ̀ sí èmi, èmi fọlá ànẹ́bì tọrọ sí rí bẹ́ẹ̀. Ọba ìgbà ànẹ́bì lọ́lá lọ́dọ̀ wọn náà. Gbogbo àwọn táwọn àni mọ́sálásí sàádà náà Muhammad ló ṣe é lè wà wá làwọn náà fẹ́ rí. Ọlọ́run mọ́sá ṣe é lẹ̀ fún wa. Kọ́lẹ̀ ní tí ọ̀wá lónìí ló jẹ́ bá wọn ṣe é lẹ̀ fún wa.